Still on justice for Mohbad, my people, hey, make una come out o, make una come hear update. No be small thing o, as day dey break, na so different different updates dey come out. Exposure is a must. Mohbad must surely get justice. Una see that pikin called Liam wey Wunmi Cynthia Adebanjo, despite the fact say court gave order say make Wunmi go do DNA, up till now she no gree do DNA, say na Mohbad na im get pikin. Make una come hear updates about am o, concerning him before they give birth to the Liam and after they finally give birth to Liam. Make una come hear things and things wetin really transpired during that time. Hey, matter don cast o. Hey, this one is coming from the right source, like from inside the house, no be outside the house. Make una come hear matter. But before then, I still remain una humble girl Kiss, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand, and to my first time viewers, thank you for stopping by. Make we bragade, make we watch am as e dey hot.
Àwọn family ọkọ wa ń bi Mohbad pé wọ́n ń bi ọmọ wọn pé báwo ni kò mọ ọ̀la. Mohbad ní kò síná dídá ń bẹ̀.
Mommy, why you? Oh, Mommy.
Go to bed.
Mommy, why you eating?
What do you want? Yeah. Go to bed. Bàbá àkókò, báwo lọ̀la o? Báwo la ṣe fẹ́ rìn? No, ọ̀la kọ́. Okay.
So hard. Why is it gbogbo
Wọ́n ti sùn. Báwo ló ṣe fẹ́ ṣèkó mọ́?
They are full of
Ó ní kò sí iná dídá ń bẹ̀. Ó ní kọ́kàn fún prayer lásán ni. Báwo ló ṣe fẹ́ ṣèkó mọ́? Kò sí iná dídá ń bẹ̀.
Doesn't want to commit himself.
Okay. Ṣé ẹ mọ̀, ó ṣe kò ṣe, àwọn family ṣì máa wà around ní kínní nílé ìyá ọlọ́mọ. Ok, àwọn family wa wà around. Ó wá kọ̀la, ọmọ ìyá Túndé obìnrin kan, ọmọ ìyá Túndé, last born ìyá Túndé, wọ́n kówó màálù fún ìyá Wùnmí. Mohbad kówó màálù fún ìyá Wùnmí. Ìyẹn wà ń bẹ, kò kówó màálù fún ìyá. Ó ní kó ìyá òun dọ̀mí sọ́wọ́ inú. Kò kówó màálù fún bàbá ẹ̀, ó kówó fún ìyá Wùnmí. Ó ní àbúrò ìyá, ẹ má bínú, òun jẹun lọ́wọ́ ni. Ó ní àbúrò ìyá Wùnmí kan tó wà ń Jẹ̀bù. Ìyẹn ló ti oúnjẹ yẹn lólópò. Wọ́n gbowó olópò náà ní ọwọ́ Mohbad. Àbúrò ìyá Wùnmí dẹ̀ ló dáná. Wọ́n gbowó olópò lọ́wọ́ yẹn. Ìgbà tó wá lọ sí odò tó lọ pa màálù ń bẹ̀, ńbẹ̀ lọ ti pa màálù, torí pé wọ́n fẹ́ kí àwọn family ọkọ mọ̀ pé màálù làwọn fẹ́ pa. Ìgbà tó wá dé látodò, wọ́n mú ọmọ yẹn dání lọ sódò ẹran tó ti lọ pa màálù. Ìgbà tó wá dé látodò, ẹ mọ̀, ọmọ kékeré, ọmọ bíi ọmọ ọdún 3, lọmọ bá ní, "Ah, Aunty Cynthia, me and Big Mommy, we went to that place. We went to buy big cow like this, big cow. They now kill it. When they now kill it, we now carry it to so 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 and so." Làṣírí bá tú pé níjọ́ kejì o, wọ́n fi máa ṣèkó mọ́ òun. Ibẹ̀ làwọn ẹbí ọkọ ti mọ̀ pé wọ́n fẹ́ ṣèkó mọ́. Ó kọ̀la, Mohbad ò tí ì jẹ́wọ́ pé àwọn tira gbá, àwọn tira wó. Wọ́n dẹ̀ ń bi ọkọ àtìyàwó pé kí ni plans wọn. Wọ́n láwọn ò ṣe kankan. Ọmọ yẹn ló wá tú wọn fó ló kọ̀la tán lọ pa màálù. Ibẹ̀ làwọn family ti mọ̀ pé wọ́n pa ẹran, wọ́n pa màálù tó fẹ́ fi dáná. Ṣé wá lóúnjẹ yẹn?
Wọ́n ṣe rice, wọn ò jẹ tán. Wọ́n ṣàmàlà, wọn ò jẹ tán. Wọn ò lè jẹ tán. Ọ wá fẹ́ dáná nítòsí táwọn ẹbí ọkọ ti máa mọ̀ pé wọ́n gbowó iná dídá bẹ́ẹ̀ yẹn. Ibi tó ti lọ dáná, tẹ́wọ̀n pé mo níjẹ̀bú ni ẹni tó bá wọn dáná wà. Wọ́n tó wá gbóúnjẹ dé Lẹ́kí, oúnjẹ ti kan, kò ṣeé jẹ. Wọ́n ṣe tún waste oúnjẹ kò mọ̀ nìyẹn. Wọ́n wá ń fa sínú cooler take away, wọ́n ń gbé fáwọn èèyàn. Ìyá Mohbad ò lẹ́yìn láti ibẹ̀ yẹn o. Ń wọ́n fi ọ́ kọ́ máa pẹran lọ́wọ́ báyìí, ìwọ ló yẹ kó wà nídìí ẹran bó ṣe ń pẹran. Wọ́n bá ti wọnú compound, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn mi, àbí bẹ́ẹ̀ kọ́ ní party Naija ṣe máa rí? Wọ́n bá ti wọnú compound lọ ti máa mọ̀ pé à ìyá ọkọ lélẹ̀, ìyá ọkọ lélẹ̀. Wọ́n ní ìdígbà, wọ́n ní ìdàwó. Ọ̀dọ̀ ya Mohbad ló yẹ kó ti lọ béèrè pé ibo ni kinní wà, ibẹ̀ ni igbá wà, ibo làwó wà.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ takeaway tó bù sí cooler lọ gbélé ya Mohbad lọ́wọ́ àtàwọn ará Bẹ́ẹ̀ làwọn ará ṣọ́ọ̀ṣì ń para níbi tó jókòó sí.
Jésù.
Kò káyé o. Wọ́n padà sílé wọn ni lẹ́yìn ńgbọ̀n ń lọ, wọ́n gbé cooler tó ti pack oúnjẹ sílé wọn lọ́wọ́. Kò lè sọ ha.
Ẹ mummy Jordan, ẹ má dá wọn lẹ́bi, kì í ṣe lásán, kì í ṣe lásán.
Ìyá Mohbad greedy. Débi mo ti bá ìyá Mohbad ṣe, ìyá Mohbad greedy. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ó ní woman kan, ah, woman yẹn náwó fún ìyá Mohbad. Woman yẹn ná owó gidi fún ìyá Mohbad. Ṣe tún fẹ́ gbọ́ bẹ́ẹ̀ mi ṣe sọ pé mo náwó tó fún ìyá Mohbad, woman yẹn tún náwó ju èmi lọ. Ṣóyè yín? Woman yẹn ó náwó ju èmi gan lọ fún ìyá Mohbad. Kí ló fi san fún woman yẹn? Ó yọ ṣókì, ah.
Mommy,
I don't want to drink it. Ó yá, jẹ́ nígbà bá mú tán, ọkùnrin aṣàbalẹ̀. Wọn náà gba ètò kù. You see, it's finished. Ó yá, go to sleep. Ṣé ń gbọ́? Woman yẹn ò ṣẹ̀yà Mohbad. Ìyá Mohbad tó gbé parí. Wọ́n lọ fún woman yẹn pé kó ṣe sùúrù. Mo ní highest bidder ni ìyá Mohbad lọ fún. Mo wá pè ìyá Mohbad, mo ní ìyá Mohbad, èèyàn kì í fojú olóore gúngi o. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé èmi máa ti sanwó school àwọn ọmọ wẹ́wẹ́ méjì yẹn. Tí woman yẹn bá tún wá béèrè owó school pé ṣé ìyá Mohbad ti sanwó school àwọn ọmọ wẹ́wẹ́ méjì yẹn, ìyá Mohbad ò ní sọ fún woman yẹn pé èmi ti fún àwọn, á tún wá lọ gbowó school yẹn again lọ́wọ́ woman yẹn. Woman yẹn wá sọ fún wọn pé kò sí big deal bẹ́ẹ̀, but ẹ máa jẹ́ káwọn mọ̀ pé nǹkan táwọn bá fẹ́ fún yín lówó ẹ̀, ìyá Jordan ti fún yín. Ìyá Mohbad ṣe gbé parí nìyẹn. Àbí báwo lẹ ṣe máa máa gbowó school lẹ́ẹ̀mejì méjì? Who does that? Bí ìyá Mohbad ṣe gbé parí nìyẹn. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ̀yin lẹ ṣe woman yẹn o, ẹ lọ apologize o. Wọ́n làwọn ti gbọ́. Wọ́n ń tàn ra wọn, rò pé àwọn ń tàn mí. Ìgbà táwọn tẹ́mì ti wọ́ wọn padà sọ́dọ̀ wọn, mo rò pé isb dàníyá yìí lọ fún. A dẹ̀ gbìyànjú, a gbìyànjú, a ṣe nǹkan tágbára wa ká wà láì. Gbogbo ìgbà yẹn tí ìyá Mohbad wà pẹ̀lú wa, owó ò wọ́n ìyá Mohbad. Bẹ́ẹ̀mi ṣe ń ṣe transaction fún wọn ni woman yẹn náà ṣe, làwọn ẹlòmíín náà ń ṣe tí máa forúkọ bò láṣìírí. Everybody ń ṣe fún wọn pé kọ́ máa láti lókè, àmọ́ kò tẹ́ ya yìí lọ́rùn. Ẹ fẹ́ sọ̀rọ̀ ni, ẹ fẹ́ sọ̀rọ̀ ni mà. Sly at Sly on, ẹ fẹ́ bá a sọ̀rọ̀ ní sà. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ o. Yes, ma.
Jordan, oya, close that door and go to sleep now. Now. Okay, come here. Doya, go and sleep in your own room. Yeah, go to your room. Nǹkan tó máa jẹ́ kó dákẹ́ mi. Mo ń gbọ́ yín sà.
Ẹ tẹ̀ jẹ́ kí n wà ní bí mo wà ń bí iná kí n máa gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ.
Okay.
Yes ma, ẹ ṣeun, ma appreciate.
So, kí lèèyàn fẹ́ ṣe fún ìyá bẹ́ẹ̀? And I'm sure pé bọ́mọ yẹn náà ṣe máa ṣe títí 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 kó tó kú nìyẹn. Tí ò ríbi tẹ́ wọn lọ́rùn. Ọ̀tọ̀ ni kéèyàn tọ́jú òbí, òbí nítẹ́lọ́rùn pẹ̀lú nǹkan téèyàn ṣe fún. Ọ̀tọ̀ ni kó má nítẹ́lọ́rùn.
Mommy, the coffee finish.
What's your business with my coffee? What's your business with my coffee? It's not finished. Coffee is not for kids. It's not finished. Now sleep. Go and sleep. Mo fún ẹ coffee mo ní ni. Tó ń bí mi sí coffee finish. Ṣé mọ̀? Ṣé rí?
Mommy, that's faster, Daddy to go.
Mama, go and sleep. I'm not. Oya. Ṣé rí woman yẹn? Kò ready láti jẹ́wọ́. Kò ready láti jẹ́wọ́. Ọ̀yọ́ ọba kò ready láti jẹ́wọ́.
Wọ́n máa lọ ṣe Thanksgiving jọ Sunday pọ́n ra mọ́tò.
Ah, mẹ́gà ti lọ. Ijó rèé ṣọ́ọ̀ṣì Sunday. Ijó kò ní sóúnjẹ lọ o. Bisikíìtì àti súwìtì ni ìyá Mohbad máa rà o. Ìyá Mohbad ò jẹ́ gbé kòkì lọ. Ó láhùn kú. Thank you, Bíọ́dún, Mr. Bíọ́dún. Ó máa fi Thanksgiving Sunday. Ah! Ọmọ mi, olórí burúkú ni ẹ, ọmọ mi. Olóṣì. Ẹrú Fúlàní. Ọmọ mi. Àwọn ọ̀run ẹ, Fúlàní ló ń dá àwọn ọ̀run ẹ lóyún nínú oko pákí.
Ọmọ wọn ló máa sọ, kò ń ṣọmọ ẹ̀.
Orúkọ tó ń pè rẹ̀ mọ́mọ́ lórí burúkú rẹ̀.
Ah,
Wéèrè.
Tó kọ ni.
A fool at 60. Product of Fulani. Mílíkì ọmú màálù nìran yín mu. Huh? King White is talking about me. Where? Nǹkan tó ti ń talk about me. Only the kitchen. Where? Is he live? Is King White live? Eh?
Ẹ gbé wa dé.
Only the kitchen. Is he live? Let me stream him.
Mom, I found something.
He's talking about me. Where? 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 On his TikTok. Ẹ̀yin ti Facebook, ẹ jọ̀ọ́, ẹ join me TikTok. Ẹ jẹ́ kí n stream King White. It's getting started. Please join me on my TikTok, Facebook people. Ẹ má bínú, fóònù méjì mo ṣì ń lò. Ní tí ìrówó rà kẹta, ẹjá sì máa lo méjì báyìí náà.
Mommy,
Please join me on my TikTok.
Who did this? Mommy.
He's talking about me on kini. Eh. Ẹ jẹ́ ká gbọ́. Ó ti wo live mi. Hey, hey, oya, now sleep.
Mommy.
Abike, Abike.
Mommy.
No, go.
Number one today is $10 off from TikTok.
Yeah, go to bed.
So I told you, I this one.
Ẹ̀ díẹ̀ ló máa kù. Send me a DM if you want to order pọ̀nmọ́.
Ìyá Mohbad tó flex ju nǹkan míì lọ, ẹ rí bó ṣe sáré dìmọ̀.
Alájà onímú rélùwéè. Alájà onímú rélùwéè. Onímú rélùwéè, sticker mélòó lọ fún wọn nìkan? Sticker kan ṣo lọ́ máa ń fẹ́yàn. Sticker kan ṣo lọ́ máa àti gbọ́ ẹ̀.
A ti gbọ́ ẹ.
Civic right.
Ṣé ẹ máa lájà yìí onímọ̀rẹ́luwé?
Ẹ lọ vote fóbìnrin, afẹ́kọ̀bìnrin ṣe president.
A ti gbọ́ ẹ, a ti gbọ́ ẹ. Má fọyàn tí bàbá, má fọyàn tí bàbá dànù. Bàbá kò sí lọ ránù, kò sí lọ olóṣì, àwọn ìyàwó èrè, àwọn alájà òfò, àwọn ajá jókòó tádé, àwọn wèrè.
Àwọn ajá jókòó tádé.
Ah, ṣé mo tún wora mi? Mo tún wora mi.
Mo tún wora mi.
Ó láwùjọ. King White, why do you now run away now?
Bọ́líbì á ṣe kankan fún
Tẹnutẹnu ẹ̀ tẹnutẹnu. Àní wọ́n ti tẹ tẹnutẹnu. Olùsí ó ní ọmọ bá bẹ̀ ṣe máa rí. Egungun ló máa wà lábẹ́ Kàrímọ́ bó ti wà yẹn.
Ẹran kìkìdá ẹran, ogbó panla, ogbó pampa. Ẹjọ, ṣé èébú nìyẹn? Ṣé èébú náà nu? Ṣé èébú nìyẹn?
Oh my God, that's
Èmi gan ọ̀.
Ṣé èébú nù?
Wọ́n fẹ́ sọ òbò di wọn, òbò tó ti ń yọ mí ni, àwọn òbò tó ti ń yọ mí, òbò tí ò ní body count lòbò títí wọn.